Ọláwọyìn. Ẹ má pọ̀ wọlé ẹjọ́, ẹ má pọ̀ wọlé o, ẹ má pọ̀ wọlé o.
Ẹ kúrò lọ́nà, kúrò lọ́nà.
Kábíyèsí, ó dìgbò ṣe o, ó dìgbò ṣe, ó dìgbò ṣe o. Ẹ máa rọra o. Ó dìgbò ṣe o.
Ẹnà sókè, ẹnà sókè, ẹnà sókè ká lè màbá ìgbé. Ká gbé sókè ni.
Wọ́n ti rán kan sẹ́wọ̀n gbogbo ọ̀nà báyìí, gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ní ìlọ́wọ́ ìlú.
Ẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀ mọ́. Láì.
Àní ẹ̀ ń tó láì lọ.
Wọlé, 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 wọlé.
Ah,
This way, this way, this way.
Ah,
Lórí ìbúlẹ̀.
Ìṣọ̀lá.
Máa bá ń pèsè ọ̀la, máa bá ń pè é.
Kékeré ọmọ akadẹ́wò sọ.
Ẹ ṣeun.
Ọmọ ọ̀tọ̀rọ̀ bẹ̀ tí tọrọ bẹ́ẹ̀.
Ẹ fi orí bíbá ìsílẹ̀ jọ.
Ọlọ́lẹ́kọ̀ọ́.
Ẹ bá wa fi sílẹ̀, ẹ dákun.
Ìbájẹ́gbọ́ ọ̀pẹ ni.
Ẹ bá wa fi bíbá ìsílẹ̀.
Ọkùnmọ́dé àkọ́kọ́ bú ọ̀pọ̀.
Ẹ̀yin ọlọ́pàá, please condone all this place.
Kíkọ́ dé.
Condone all this. This program is for His Imperial Majesty alone.
Tí bá olùkúkẹta bóyá dìde lẹ̀. Àgbẹ̀. Ọlọ́lẹ́kọ̀ọ́ lálẹ́kẹ̀ẹ́ Ìṣọ̀lá o.
Ẹ bá ṣe kábíyèsí o. Ẹ bá fi bíbá ilé ẹjọ́, ẹ dákun.
Kékeré ọmọ akadẹ́wò sọ.
Ẹ fi ẹ̀yẹ lẹ̀ fáwọn ọlọ́run ọ̀rẹ́ ìjókòó. The journalists. Ẹ jọ̀ọ́, all the journalists, please leave this place. Ẹ jọ̀ọ́, police, please do your work. Let them leave this place, please.
Ọjọ́ bí ẹni tí ó ń darí.
Ẹ kúrò níbẹ̀ yẹn jọ̀ọ́. We have only 15 minutes for this program. Journalists, please leave this place. Please leave this place. Ẹ fi bíbá ilé ẹjọ́. We have only 15 minutes for this program. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ fi bílẹ̀ dákun, ẹ jẹ́ kí àwọn olórí orí ẹ jẹ́ káwọn olórí ọ̀rá ìjókòó. Ẹ fi bílẹ̀ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́. The pall bearers, ẹ bọ́ sẹ́yìn báyìí, ẹ bọ́ sẹ́yìn báyìí, ẹ jẹ́ kí wọ́n ráyè ní kábíyèsí. Ó yá. The national anthem, please. Oyo State anthem.
Ẹ dákun, Àràbà.
Kẹ́ tó máa lọ, ẹ jọ̀ọ́, gbogbo àwọn èèyàn.
Ẹ bá fi bíbá ilé ẹjọ́.
Kábíyèsí bàbá wa.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi bíbá ilé, including the press.
Kí bàbá wa nìkan àti president general kan dúró.
I don't want to complain that police are not doing their work. This stage is meant for His Imperial Majesty alone.
Àti ti àgbàyé sílẹ̀ fún níbí.
Please, you have to leave this place.
Ààyè àwọn ọmọ ọba la dúró sí bí. Ẹ jọ̀ọ́, ẹ kúrò láàyè àwọn olórí.
This stage is meant for His Imperial Majesty alone.
Láàyè àwọn olórí àtàwọn ọmọ ọba.
Ẹ jọ̀ọ́.
Láàyè àwọn olórí àti àwọn ọmọ ọba.
Move to the other side, let them leave this place. The
Wọ́n dúró sí tó bá dà.
But not on this stage. Not on this stage.
Wọ́n má wà síbí.
Ẹ Araba, ẹ máa bọ̀. Araba, ẹ máa bọ̀. Chaplain, ẹ máa bọ̀ nbí. Ẹ ìmáàmù Bàbá Olúbàdàn, ẹ mẹ́tẹ̀ẹ̀tẹ̀ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa nbí.
Ẹ jọ̀ọ́, àfẹ́ rí ẹnìkan kan ní pèpele yìí lọ́tún àti Lẹ́yìn àwọn ọlọ́pàá, àfẹ́ rí àwọn gbogbo àgbáyé ni wọ́n ti ń wò wá.
Ìṣẹ́jú kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ kí wọ́n rí pé a ní ètò
Ẹ bá gbé microphone fún chaplain, táwọn lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ yìí.
Chaplain, chaplain, one minute prayer.
Let them go to the other side.
Ìṣẹ́jú kọ̀ọ̀kan làdúrà yẹn.
Pray, please go to the other side.
Ẹ̀lẹ́, má sunkún mọ́ chaplain, má worry, má sunkún mọ́. Ọlọ́run ti gbàdúrà bàbá wa. Ọ̀yá, àdúrà ìṣẹ́jú kan. Orúkọ Jésù.
Ẹ jọba mú ìsáájú jọ.
Ọjọ́
Sàrà tó yóò pàdé àánú ohun ìró ra yóò dó. Ọlọ́run fún orí ọ̀fẹ́ fún mú bàbá wa Ọba Mahmood Ọlálékan Àlí Ògúnmádé kejì, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, sọ́dọ̀ ara rẹ̀ irú àkókò bí èyí, torí pé wọnú àánú rẹ̀, torí pé ìgbàgbọ́ wa ni wípé ìwọ Ọlọ́run fún ara rẹ ti tẹ́wọ́ gbà wọ́n, ọdẹ ti jẹ́ kí ìtẹ́wọ́gbà wọn kó ṣe déédéé gbáyà rẹ. Ọlọ́run kò gbóni fún orúkọ rẹ. Òun gbogbo táwọn ṣe níbí lónìí títí táwọn fi gbé wọn wọ káàlẹ̀, ẹ̀mí máa jẹ́rìí ara rẹ.
Àmín.
Lẹ́yìn ayẹyẹ ìsìnkú bàbá yìí, òkú kọ́mọ̀ ṣe wọ̀ lúbàdàn.
Àmín.
Àwọn bàbá wọn bá tí wọ́n fi sílẹ̀ ní láì balógun àti láì tọ̀tún, ẹ̀mọ́ kó dì wọ́n mú.
Àmín.
Lẹ́yìn ayẹyẹ ìsìnkú yìí, ogun àtẹ̀yìn kọ́mọ̀ ṣe wọnú ìdílé yẹn.
Amen.
Àfìdílé àlí ìwòlé ọdún ẹ̀mọ́ kó di ìdílé yẹn mú.
Àmín.
Ojú ọgbẹ́ yẹn, ẹ̀mọ́ kó bu omi tútù sí. Àbọ̀ Ọlọ́run kó dájú. Ògo ni fún orúkọ rẹ, Jésù agbára wa.
Bàbá wa Araba.
Bàbá, ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́.
Eriwo yà.